Nínú tá a fi rí àlìjánnà wọ̀, òun náà ní kíni? Ká ṣọ́ra fún àwọn silent destroyers of Islam. Silent destroyers of Islam. Àwọn nǹkan kan ń bẹ tó pamọ́ tó jẹ́ pé ó lè ba ẹ̀sìn, ó lè bà á jẹ́. Ó lè ba ẹ̀sìn, ó lè bà á jẹ́, ó sì pamọ́. Ààrẹ ní kéèyàn máa ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Kéèyàn máa ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run inna Allaha la yaghfiru an yushraka bihi. Òun ò ní ṣàforíjì fún gbogbo ẹni tí ó bá lè ṣe ẹbọ pẹ̀lú òun Ọlọ́run. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Ẹni tó bá ṣe nǹkan míì tó yàtọ̀ sí ẹbọ, òun lè ṣàforíjì fún. Ṣùgbọ́n ẹni tó bá ṣe ẹbọ ṣírík tó fi wá bọ̀ òun Ọlọ́run tó kú lórí ẹbọ, kò sí ní tẹ́ ẹ lè ṣe fún, kò lè rí àforíjì. Kò sí àdúrà tẹ́ ẹ lè ṣe fún, kò lè rí àforíjì. Ẹlòmíì wá ń ṣe ẹbọ nítorí pé àwọn wáyé, torí pé àwọn wá ipò, kò síbi tẹ́lòmíì ò ti wọ̀. Òun ti ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Òun forí kanlẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wọ́n ní o pa nǹkan kan, ẹ̀jẹ̀ rẹ̀ lẹ́ ní ìdìbẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ilé, òun ṣe ètùtù. Síngbẹ́rẹ́ sí gbogbo ìgbàanú, gbogbo ọrùn báyìí ẹlòmíì sí gbogbo ẹrẹ sí eré ẹlòmíì ti fẹ́ lu níbi gbẹ́rẹ́. Ẹlòmíì gbogbo ìṣẹ̀mí rí ogun ni. Gbogbo àwọn ilé babaláwo tó ń lọ yẹn ẹbọ ni. O ò lè jẹ́ mùsùlùmí kó máa lọ lé babaláwo. O tún yọ lọ sí church. O ò lè jẹ́ mùsùlùmí kó máa yọ lọ sí church. O ò lẹ́sìn. Wàá pa àwọn sẹ̀lẹ̀ kan wá bọ́ ọ ṣe kìnìún kan wá sọ ṣàdúrà rárá. Àyípa ẹ̀sìn pọ̀. O ò lè mọ́ lọ́rọ̀ babaláwo kó jẹ́ mùsùlùmí. Islam ò ṣe papọ̀ mọ́ nǹkan mi. Tó bá jẹ́ Islam, ó jẹ́ mùsùlùmí délẹ̀ ni. Kul ya ayyuhal kafirun la a'budu ma ntí wàá declare ni. Ẹ̀yin kèfèrí, intense mi ò ní ṣe kíni mi ní sìn. Tó bá jẹ́ pé mùsùlùmí lọ́wọ́ ní táwọn tọ̀hún náà ń sìn náà, ó tún wá bá wọn ṣe ó sí Islam lakum dinukum waliyadin. Ọwọ́n nítorí pé oníṣòro ni chọ́ọ̀chì ló wá kàn. Ẹ̀dá kan wà láyé tí ò níṣòro rí. Téyì tí yóò jẹ́ àkọ́kọ́ ni àbí yóò jẹ́ the last one. Lé àwọn babaláwo, wọn ní kó máa pa nǹkan, kó lọ wá adìẹ funfun kan kó fi ra gbogbo ara, ó bá ti du ẹ̀jẹ̀ rẹ̀ bí wàá ṣe lélẹ̀. Kìí ṣe ìlànà Islam, ẹbọ ṣíríkì nìyẹn. Ó wá wọnú ilé rẹ̀, ó wá so kìnìún kan mójú ọ̀nà. Oníkìnìún yẹn ní so ní protect yẹn ní protect inú ilé rẹ̀. Òrì kan mọ́lẹ̀ olóòní sọ èyí tó so mójú ọ̀nà yẹn, tó bá jábọ́ kí ló ṣe? Wàá tún mú, wàá tún hàǹgì ẹ̀ padà. Ta ni ń sọ̀rọ̀ àwọn náà yẹn méjèèjì? Ó ti sọ ọ́ di dìndìnrín. Ìwọ ló ń sọ, òun ò sọ. Lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'a. Ntí ò rí ẹ tí yóò mọ̀ ó wọlé ní kó sálámà sí ẹ. Ìwọ ló ń sìn. Ẹbọ ni, òòṣà ni. Lọ́pọ̀lọpọ̀ sí wa ń ṣe lélẹ̀. Àdúrà ni mùsùlùmí máa ń ṣe. A sì gbọ́kàn ká gbé ọlé Ọlọ́run. Ẹ má bá wọn lọlé ológun. Ẹ má lọlé àwọn olóòṣà. Ẹ má lọlé àwọn babaláwo. Ẹ má lọ sí church. Kódà àwọn àfáà tán máa ń tẹ yẹ̀pẹ̀, ẹ má lọ lọ wọn. Torí pé nǹkan ṣe iṣẹ́ èṣù ni. Anabi sallallahu alayhi wa sallam ó ní man ata arrafan fasalahu an shay. Ẹnikẹ́ni tó bá lọlé àwọn Yẹ̀mí wò, ó wá béèrè nǹkan kan lọ́wọ́ wọn. Ẹ dákẹ́ bá ń yẹ̀ wò, àwọn ọmọ yìí sì wọ́n lè fẹ́ra wọn. Síra wọn papọ̀. Ẹ bá ń wò Abdullahi àti Khadija tó fẹ́ fẹ́ra wọn yìí, síra wọn pa, ẹ bá ń yẹ̀ wò. Ọ̀nà àjò tí mo fẹ́ ṣe yìí, ẹ bá ń yẹ̀ sọ́nà dáa. Bísínẹ́sì yìí ṣe yóò dáa. Kí láyàn máa mi lọ́rùn, ẹ dákẹ́ bá ń wò wò. Ó kàn lọ lè béèrè lásán. Ànábì fún 40 days, Ọlọ́run ní gbàrún lọ́wọ́ rẹ̀. Ẹ̀sìn ẹ ti ń bàjẹ́ nìyẹn. Ìmòfin kásọ̀là fún silent destroyers of the day. 40 days, Ọlọ́run ní gbàrún lọ́wọ́ rẹ̀. Nígbà tó Ọlọ́run bá wá gbàrún lọ́wọ́ rẹ̀, kí wọ́n á lókùn tí ó gbà. Torí tí yóò bá nírun, tó bá gbàwẹ̀, hunger strike ni. Ìwọ tó bá kírun, tó bá lọ sí hajj, tourism ni. Ó lọ màlúù ni. Gbogbo ẹ̀ tí ì bá kírun, tó bá lọ sí hajj, ìwọ kan lọ lè màlúù títí ẹni. Ìwọ tó bá sì kírun, tó bá ń gbàwẹ̀, ó kàn fi bí para rẹ lásán ni. Ọlọ́run wá nígbà ọ̀run rẹ̀ 40 days torí pé olólè àwọn Yẹ̀mí wò. Yẹ̀pẹ̀ ní lò ní o, àtẹ́lẹwọ́ ní o, ìràwọ̀ ní o, omi ní o, 40 days Ọlọ́run nígbà ọ̀run lọ́wọ́ rẹ̀. Ibi tíṣẹ́ yẹn burú dé, torí kì í ṣe ìlànà Ìsìlámù nìyẹn. N ò rí nǹkan kan, wọ́n kàn ń parọ́ ni, ìlànà èṣù ni. Àwọn silent destroyers of the day nílé yìí, ẹ jẹ́ á ṣọ́ra fún.